Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa wa tá a máa focus ní pé kí ni Nàìjíríà fẹ́ ṣe fún wa, even though I'm not in Nigeria o. Mo kàn ń wo nǹkan kan lánàá ni lórí TikTok, má ní kí n fi sọ̀rọ̀. Sometimes we have to ask ourselves, ká béèrè lọ́wọ́ ara wa pé kí làwọn gangan lè ṣe fún ìlú wa, because we don't ask that question, because a lot of people, kì í ṣe Naija ló ń ṣe wá o, àwa là ń ṣera wa, because o lówó ń sìn, o lọ ń dáwó sí church, ò ń gbàdúrà ní church everyday, kọ́lọ́un bless ẹ, kọ́lọ́un bless ẹ. O fi iṣẹ́ ẹ sílẹ̀, o ti shop ẹ pa, o lọ síbi iṣẹ́. Ọlọ́run ò kì í bless ọ̀lẹ. Going to church, going to mosque 24/7, ìyẹn kọ́ ló máa save wa. Kò lè save wa rárá. Iṣẹ́ ọwọ́ wa pẹ̀lú àdúrà, ó lè help wa, but ká kàn máa lọ sí church Monday to Sunday, ká máa gbàdúrà kọ́lọ́run save wa, kọ́lọ́run help wa, kọ́lọ́run sèrò ìbùkún sí iṣẹ́ tó ò ṣe. Ó wà náà, wọ́n ní a máa ń gbàdúrà kọ́lọ́run sèrò ìbùkún sí iṣẹ́ tá à ń ṣe, not pé mo sùn sórí bed, mi lọ sí anywhere. Ìlú yìí, tó bá rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó lè mú ìnira wá fún especially citizen of ibi, àwọn míì máa volunteer, they will do it. A máa máa dúró ní kí gọ́ọ̀mẹ̀ntì fún wa lówó, fún wa lówó. Àwọn míì wọ́n máa máa lọ báyìí lẹ́gbẹ̀ẹ́ omi, ó ti dágún. Ẹ mọ̀ pé bóyá ìdọ̀tí, rubbish ló máa ń pè Nàìjíríà, òun ló dí kíní ẹ̀ tómi ò fi lọ. Kọ́kàn dúró, kọ́ lift kíní ẹ̀, ọkọ̀ ra mú igi kọ̀ọ̀kan fi wọ́n máa lọ́n tí wọ́n kò kàn wọ́n. Wọ́n á ní kó má dalẹ̀ síbì kan, má dalẹ̀ síbẹ̀, ẹ má jókòó síbẹ̀, wọ́n á jókòó síbẹ̀. Torí ọlọ́pàá bá jẹ́, wọ́n máa ṣépè. Building yìí o kò dáa fún wọ́n á ti sọ pé bóyá wíwó wúwo àbí kí ló máa ń sọ pé kó má jókòó síbẹ̀, wọ́n máa jókòó síbẹ̀. Mo ti lọ sí báǹkì rí ní Nàìjíríà. Bí ṣe kúrò ń bẹ̀ báyìí, bí ṣe fẹ́ wọnú mọ́tò mi, máa yẹn gbogbo pépà tó fún ó dẹ̀ yá, ó dẹ̀ dà sílẹ̀. Mo dẹ̀ wò wọ́n tó rágbàlagbà ni wọ́n. Mo tó bá yá, ẹ máa sọ pé Nàìjíríà ò dáa. Mo ní ṣé nǹkan tẹ̀yìn ṣe náà, ṣé ìṣe pé ó litter street? Wọ́n wá ń wò mí, and upon everything, he did not pick it up. Ó kàn wọnú mọ́tò, ó lọ. Mo ti wò kan náà rè, wọ́n máa mu minerals ló ń pè Nàìjíríà, soda can, wọ́n máa mú bá máa fling ẹ ní, wọ́n á ra àgbàdo, wọ́n á jẹ́ tí wọ́n á fling ẹ sójú títì. Are we helping the country or destroying it? Yẹ ká fìyẹn sílẹ̀. Láyé àtijọ́, family planning wà. Nísìn, you see people, wọn ò lówó, wọn ò ní iṣẹ́, they be boasting, "I have nine kids." Kí ló fẹ́ fi nine kids ṣe? Jẹ́ pé ìgbà tí wọ́n ti ń ṣe àgbẹ̀ tó fẹ́ lò wọ́n lóko, and that's slavery too. O lè bí mọ́sìn with the purpose pé iṣẹ́ àgbẹ̀ o máa enslave wọn sóko ẹ̀. Wọ́n bímọ mẹ́jọ, wọ́n á máa tọrọ owó kiri. Tẹ bá dẹ̀ sọ̀rọ̀ sí wọn, lọ́lọ́run ló ń ṣọmọ. Ọlọ́run fún wa ní wisdom láti mọ right from wrong. Religion, population, a mọ̀ pé àwọn ìjọba wọn ń kówó jẹ, but kí làwa náà ń ṣe? Are we helping the situation or not helping the situation? Ká béèrè lọ́wọ́ ara wa. Ọkùnrin ò lágbára ìyàwó kan, ó lọ fẹ́ yàwó méjì, ó fẹ́ yàwó mẹ́ta sí yàrá kan, á máa yín ọmọ ẹlòmíràn, tún máa fọmọ ṣe competition. Bí ó lè bá ṣe lóyún, tó bá ti mọ̀ pé lóyún, òun náà máa lóyún. Ó ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ wa náà, bíi pé wọ́n fọmọ ṣe competition ni. Wọ́n mọ̀ pé tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Tó bá pé ìlú ìlú tiẹ̀ ń bímọ, ibi náà wọ́n abuse ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n bímọ mẹ́jọ, wọ́n fún ọ lówó ọmọ mẹ́jọ. Nísìnyí, ìjọba ti change everything. Ó bímọ mẹ́jọ, ó bí sápò ara ẹ̀ ni, owó ọmọ mẹ́rin ló máa fún ẹ. Tó bá bí kan, wá fún wa help ẹ. But táwọn náà rí i pé people are abusing it, wọ́n change it. But Nigeria, ìjọba ò fún anybody lówó. You are on your own, so why are you having all these kids? I commend some people tí mo mọ̀. Ẹlòmíì, ọmọ kan ló ní. Wọn láwọn kí làwọn fẹ́ fi ṣe, pé èyí táwọn tiẹ̀ bẹ ọkàn táwọn bíi agídí làwọn fi ń tọ́jú ẹ̀. Ẹ jẹ́ ká yára wá ń brain. Títì máa bàjẹ́ báyìí, wọ́n á dàdọ̀tí sí.
Ibi tí wọ́n yẹ kó dalẹ̀ sí, wọ́n dalẹ̀ sí. Ṣé gọ́ọ̀mẹ̀ntì náà tó sọ ká lọ máa dalẹ̀ sí iwájú ilé onílé? Gọ́ọ̀mẹ̀ntì sọ pé ká lọ máa burgle ilé onílé? Gọ́ọ̀mẹ̀ntì náà ló sọ fún wa pé ká lọ máa ṣe ritualist, ká máa jí ọmọ ọlọ́mọ gbé, kó béèrè apá ká má pa wá? Owó ṣe fapá tiẹ̀ sílẹ̀ tó yẹ pé apá ọmọ ọlọ́mọ ló máa máa wá kiri, apá ìyàwó níyàwó, ọkọ lọ́kọ. There's a lot of things tó yẹ pé is wrong with us. We are so cruel, we are wicked people. Ìmọ̀tara ẹnìkan ó bà ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́. Tó bá ṣáà ti kàn mí, wọ́n ti gbàgbé pé ẹni tí ajá ẹ̀ tó jábọ́ sí gọ́tà, tó gbójú sẹ́gbẹ̀ẹ́ tó wo bẹ̀, ó lè jẹ́ ọmọ ẹ ló máa jábọ́ sí kànga lọ́la. Ẹ jẹ́ ká help ibi tá a bá wà. I've helped people to have picked things on the street people too. Mo lè máa lọ kí n lọ fún work, tí bá rí nǹkan kan, máa mú báàgì dání, máa pick ẹ̀ ńgbà míì, not nǹkan tí máa pick tó máa wọ̀ mí lára. Tí bá dẹ̀ rí dustbin, trash can, máa jù sí. Ó ń ṣẹlẹ̀ ń bì náà, but Naija ó kún mọ́ wa because littering, tọ́lọ́pàá bá rí ẹ tó ń jẹ bóyá hamburger, tó sọ pépà láti inú mọ́tò ẹ̀, $1,000 ní fine ẹ. Wọ́n á kọ́kọ́ gba mọ́tò lọ́wọ́ ẹ̀ náà. Tó bá rówó yẹn, wọ́n á ní kó lọ fún community service. Nínú ẹ̀, on the process, ẹlòmíì máa lose mọ́tò ẹ̀. But there's no law and regulation. Ó wà, but we don't follow it. Láàrin títì, wọ́n á máa gé pọ̀nmọ́, wọ́n á máa gé bọ̀kọ̀tọ̀. No, it's not proper. Ó yẹ ká máa béèrè pé kí làwa náà lè ṣe fún country wa, not what country can do for, especially Nigeria. They are not going to do much for us. Àwa gangan, ká tọ́jú ara wa, ká yára wa ń brain, ká lọ síbi iṣẹ́ lásìkò, ká jẹun níwọ̀nba. Ẹlòmíì, oúnjẹ tó ń jẹ ti pọ̀ jù. Oúnjẹ púpọ̀ jù, ó máa ń fa àìsàn ilé, àìsàn síyàn lára. And a lot of people, wọ́n jẹun tán, wọ́n á jókòó síbẹ̀ ni, kò sí pé wọ́n ń gbéra gbò. Ọlọ́run ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But a lot of things, àwa là ń ṣera wa. Ká jẹun tán sí, ò lè dìde. Ọmọ ọ̀dọ̀ ló máa gbómi wá, ọmọ ọ̀dọ̀ ló máa palẹ̀ mọ́. Big guy, big woman, madam of the house, ó ti gbàgbé pé weight yẹn, tó bá yá, ó tiẹ̀ ní lè gbéra mọ́. Ó yẹ ká use the brain wa, ká use wisdom. Lọ síbi iṣẹ́ Sunday, lọ sí church. Mi mọ ọjọ́ tó ń lọ sí mosque, lọ sí mosque, gbàdúrà níwọ̀nba ṣókí. Ọkàn wa lọ́lọ́run wò. Everything tá à ń ṣe yìí, Ọlọ́run rí. We all came here with our different blueprints. A lè fool àwọn èèyàn, but a lè fool Ọlọ́run. Ibi is your religion, and our religion supposed to be kindness. A lot of things wọ́n ṣe wá, kò sẹ́ni tó ráyè anybody. Wọ́n tó wà nílé sí, tó sùn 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 sùn, tó lọ síbi iṣẹ́, ṣé ìjọba ló máa send owó sí ẹ nínú ilé? Àwọn tó tiẹ̀ lọ síbi iṣẹ́, ṣọ́ọ̀ṣì rówó gbà náà. Ọlọ́run ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.